Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Because tí ọba bá ṣẹ̀, wọn ò ní múyàwó ẹ̀ fi rọ́pò ẹ̀ṣẹ̀. A ò gba explanation àbúrò ọba, nítorí tí ọba bá ṣẹ̀ nílùú tó dára, ọwọ́ tó bá ṣẹ̀ ni ọba máa ń gbé. Kí ọba wá address wa.
God bless you.
Kí ọba wá sọ fún wa wípé òun ò mọwọ́ nípa ẹ̀, kó má fi anybody bójú.
Ẹ bá mi ṣe.
Kọ́ gbogbo nǹkan tí wọ́n ṣe yìí, ah, ó wà lákọọ́lẹ̀.
Ẹ bá mi ṣe
Ọba tó jẹ sílùú tòrò, orúkọ ẹ̀ ò ní àní gbàgbé. Èyí tó ń dàlú lọ́wọ́lọ́wọ́ báyìí, máa pa ìtàn Elégùṣì fún àwọn ọmọ ọmọ mi. Bàbá yín sọ̀rọ̀ lẹ́tà.
All right.
Hello.
Ẹ lọ, ẹjọ́, ẹ jẹ́ kí Deborah parí ọ̀rọ̀ ẹ̀. Deborah, fin round up. Mo stop ẹ̀, ẹ má bínú.
Ẹ wà lórí kọ́ àbí?
Ẹ mú hello.
So ẹ ṣe kọ́là, God bless you. Ẹni tó ṣe pè tán yẹn, Ọlọ́run á wà pẹ̀lú yín. Kò sí nǹkan tá a bá fò ní ṣe, ọ̀rọ̀ ìtàn ló máa dà lọ́la.
Wọ́n fẹ́ ṣe kí ni?
Ọ̀rọ̀ ẹ ti wà nílẹ̀, ìtàn ẹ̀dẹ̀ ti wà nílẹ̀. Ó ti fi Ẹlẹ́gùṣì ti fi ìtàn kan lélẹ̀ nìyẹn sílẹ̀ Yorùbá.
Wọ́n fẹ́ dín pẹ̀lú
Ó ti fi ìtàn kan lélẹ̀ nìyẹn. So èmi gẹ́gẹ́ bí ẹnìkan, I stand to be corrected. Mo dẹ̀ ń sọ, I cannot be fooled and nobody can be fooled. I cannot be foolish and nobody can be fooling me. I refuse to be foolish. Nobody can fool me. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo sọ, and I stand on my statement, I stand on my point. Orúkọ Ẹlẹ́gùṣì wà nínú petition.
Hold on, hold on, hold on. Mo ń gbọ́ yín sà. Mo ń gbọ́ yín.
Wọ́n ti ṣe interview pẹ̀lú ìyàwó ọba yìí àti àbúrò ẹ̀. Onítàwọn yẹn tán ṣe interview pẹ̀lú ẹ̀, ó wà ní Amẹ́ríkà, mi ò mọ orúkọ ẹ̀. Because patient ni èèyàn tó ń fún mi ní information yìí jẹ́. Èèyàn tó dẹ̀ fẹ́ deal pẹ̀lú òun ni Bukky Jesse, àbí? Wọ́n fẹ́ deal pẹ̀lú. Ṣé ọ̀rọ̀ mi yẹn yín sìn? But how are you? So òun ni mo ní kí n sọ fún yín. Mo fẹ́ kékeré náà confirm ẹ̀. Wọ́n bá Bukky sọ̀rọ̀. Wọ́n ṣe interview pẹ̀lú ìyàwó ọba àti àbúrò rẹ̀. Wọ́n lè sọ pé àwọn fẹ́ fight ẹ̀, but tí má ti get gbogbo information yẹn sì yẹn, máa pè yín padà, máa fún yín ní direct place. But wọ́n ti onítàwọn yẹn lára yín blogger bíi náà ni ló náà bá sọ̀rọ̀ interview yẹn. Ṣẹ̀gbọ́n báyìí.
Bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ fi set up èèyàn ni. Ṣe ti gbọ́?
Brálà tí ẹ ká sọ sà.
That's all.
Mo ní kí n kí yín lẹ́ẹ̀kan sí i.
All right.
Fẹ́ mọ ẹjọ́ ẹni yẹn tó fẹ́ fún yín ní details yẹn. Torí mo ti lọ wo Instagram now, mo dẹ̀ ti lọ wo Twitter. Tó bá ṣe any interview, àwọn yẹn ló kọ́kọ́ máa gbé. Even títí kò bá rí ṣó ti yẹn. So mo ti lọ wo bẹ̀ báyìí, mi rí any interview tí wọ́n conduct.
Hold on. Ṣáà ṣáà, ọ̀tọ̀ ni ìwọ má ti dá sọ̀rọ̀ ilé tí information tó ń fún mi má ti dá sí. Hello. Hello. Mo ń gbọ́ yín. Hello.
Sister Deborah, ẹ lè continue tẹ́ bá fẹ́ sọ̀rọ̀.
So gbogbo nǹkan tèmi sọ ni pé I refuse to be foolish and nobody can fool me.
Interview yẹn jáde, orí wọn ti
I refuse to be foolish. I stand to be wise. So point kan tí mo ń sọ ni mo dẹ̀ dúró lórí statement mi. Orúkọ Ẹlẹ́gùṣì wà nínú petition tó dẹ̀ wà nínú petition gàdàgbà gàdàgbà. Kì í wọ́n ṣe pé station tí Mohbad submit ẹ̀ sí nìkan tí wọ́n treat ẹ̀ nìkan ló wà. Kò ṣe pé ká ní pé bóyá station tó submit ẹ̀ sí pé ibẹ̀ yẹn ló wà ní wá ní bóyá òun ni ò jẹ́ k'Ẹlẹ́gùṣì mọ̀. Orúkọ Ẹlẹ́gùṣì, petition yẹn ó wà lórí Punch, tí Punch tí gbogbo ayé, tí gbogbo àgbáyé mọ̀. Kì í ṣe media kékeré ní Punch, gbogbo ayé ló mọ̀ Punch. Petition yẹn wà lórí Punch. That is my evidence. Petition Mohbad wà lórí Punch, evidence mi nìyẹn.
Infinity. Ta ló ṣe interview pẹ̀lú Infinity?
Mo lè sọ Ẹlẹ́gùṣì ò dẹ̀ jáde, kò sí ní coma ní gbogbo ìgbà yẹn náà. Kò jáde ní gbogbo ìgbà yẹn kò sọ pé òun kọ́ lòun rán Sam Larry níṣẹ́. Nínú petition yẹn, Sam Larry nínú petition Mohbad ní tó bá ti nà ń tán, ó ní wọ́n sọ pé ọba Ẹlẹ́gùṣì ló rán àwọn oníṣẹ́, pé ó ní wọ́n dẹ̀ sọ pé any moment from now, tó bá ti rí òun, pé kí wọ́n pa, pé tó bá ti rí òun kán pa òun. Ó ní on which I don't know what I did to them. Ó ní but which best known to them, ṣùgbọ́n òun ọmọ kan táwọn tóun ṣe, ṣùgbọ́n which is best known to them, ṣùgbọ́n wọ́n mọ̀ náà. Èèyàn kan wá sọ pé wọn gbọ́dọ̀ dárúkọ ẹ̀. Èèyàn kan wá sọ pé wọ́n wá sọ pé gbá, wọ́n wá sọ pé àwọ lórúkọ tó wà nínú petition, lórí petition.
Ẹ jọ̀ọ́, ta ló ń jẹ́ Hold on, hold on, Deborah.
tó wà ní Punch News.
Ta ló ń jẹ́ Infinity lamẹ́ríkà?
Ẹ jẹ́ kí n lọ wá péjì yẹn, mò ń bọ̀ ń sìn.
Infinity, torí ẹ àyànfẹ́.
Infinity, mò ń bọ̀.
Sórí tó bá ń fún mi, ẹ wo bí fara máa, ẹ máa farabalẹ̀. Tó bá ń fún mi ní information, ẹ má dá sí i. Ó yé yín? Mi tí kàn wọ́n ń fún mi lọ́wọ́ ni, mi tí gbé síta nítorí pé mò ń gbà lójú yín, torí pé ó bá mi online ni. Are you getting me? Infinity lamẹ́ríkà.
Ó wà nínú fracas, òun ló ń pè ní Godfather Dorcas tó ní.
Ah, mo jẹ́rìí.
Godfather Mohbad.
Ṣé bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ tó nírùngbọ̀n yẹn?
Elébi màá nìyẹn, homeless màá nìyẹn. Kí nìyẹn fẹ́ ṣe? Ẹ òun ni wọ́n tẹ̀ ń pè yàn ń pè Infinity, ẹ ti mọ̀.
Tó nírùn, tó ń tẹ̀lé ìyá Ẹsábọ̀dù.
Ẹ ti gbà á tán, òun màá ní kí nìyẹn fẹ́ ṣe? Ìyẹn tó ní ìyẹn gan bó ṣe wà yẹn, kò níwèé, kò ní kankan.
Ìyẹn tó nídìí ẹ̀pù.
Ẹ̀yẹn tó nídìí ẹ̀pù, òun máa ní kí nìyẹn fẹ́ ṣe fún yàn?
Mò ń mú bọ̀, mò ń mú bọ̀ díẹ̀díẹ̀.
Wọ́n most wanted pàápàá ní Nàìjíríà.
Mò ń mú bọ̀ díẹ̀díẹ̀, mò ń mú bọ̀ díẹ̀díẹ̀. All right.
Okay.
Mò ń mú bọ̀ díẹ̀díẹ̀. So mo ti mọ àyànfẹ́, má worry, mo ti mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀. Ó wà lẹ́gbẹ̀ẹ́ lé mi ń bí báyìí ni lẹ́ńkùlélẹ̀.
Okay, sir.
Mo ti mọ̀, ó wà nù fracas, àwọn family fracas.
Ẹ jọ̀ọ́, tó lọ́lọ́ ẹ̀ mute, ẹ jọ̀ọ́. Happy day, thank you, sir.
Ó yá.
So ṣé mo lè sọ̀rọ̀? Ṣé mo lè
Ó yá, round up, ṣe kíá, ṣe kíá, nítorí ẹlòmíì.
Mo fẹ́ round up bẹ́ẹ̀ yẹn. Mo ń sọ, mo dẹ̀ repeat ẹ̀ pé orúkọ Ẹlẹ́gùṣì wà ní orí petition yẹn, ó dẹ̀ wà ní Punch gàdàgbà gàdàgbà ni. So that is my evidence, so nobody can shut me up, nobody can ask me to shut up pé kí n má dárúkọ Ẹlẹ́gùṣì, because orúkọ ẹ̀ wà ní petition tó dẹ̀ wà lórí Punch tí gbogbo ayé, Punch tó jẹ́ pé Punch tí gbogbo ayé mọ̀, tó wà tó jẹ́ pé tó wà genuine, tí gbogbo ayé mọ̀ ní, kì í ṣe àwọn media rédèrèdè bíi ti àwọn Sowore. Punch tí gbogbo ayé mọ̀ ní orí ẹ̀ ló wà. Ẹlẹ́gùṣì ò dẹ̀ jáde nígbà yẹn kó counter petition yẹn, kò jáde ní gbogbo ìgbà yẹn. Àti bí 8 months to 9 months ago lélẹ̀ tá a ti ń pariwo, tá a ti ń pariwo, tá a ti ń fẹ̀ fún Ẹlẹ́gùṣì, ò jáde kó sọ̀rọ̀, kò jáde kó sọ̀rọ̀, kò address public. Ó wá yá sí wọn, wá sọ pé wọ́n grant interview kan, pé wọ́n grant ìyẹn ò jẹ́ wá o. Tí Ẹlẹ́gùṣì bá mọ̀ yìí pé òun ò mọ kankan nípa ikú Mohbad, kí wọ́n lọ order Wùmí kó ṣe DNA, káwọn gan ṣe DNA pẹ̀lú ọmọ yẹn, ká wá rí gàdàgbàgàdà ìgbà pé kò kí ṣe Ẹlẹ́gùṣì ló lọ́mọ. Kí ni wọ́n sọ fún wa? Mohbad sọ nínú petition ẹ̀ náà.
Ẹ hold on, wípé
Ó ní tó bá ti nà ń tán.
Ṣe rí, ó ti lọ ṣe secret DNA. Sam Larry nǹkan kan ni wọ́n ń, ó dẹ̀ sọ pé àwọn ò mọ Sam Larry rí. Wọ́n condemn Sam Larry pé àwọn ò mọ̀ rí o, àwọn ò rí rí o. And àwọn ìyàwó méjèèjì yẹn, ìkan àbúrò, ìkan ìyàwó. Ṣẹgbọ́n, be careful.
All right. So
I try láti find out who that person is, mi ò mọ̀ who the person is, but ìyẹn tó ń sọ gbogbo kíni fún mi is one of my patients.
All right.
Tó mọ̀ Tó mọ̀ so wọ́n ṣá èèyàn tó ṣàfẹ́ deal tí mo understand tó fẹ́ deal pẹ̀lú ní Bukky.
All right. All right.
Wọ́n fi Ọlọ́run bẹ̀ kó má kó wọ́n ló ń lọ sí Èkó, ó jọ kó má lọ sílẹ̀, wọ́n máa gbé ní o.
All right. All right.
Àwọn obìnrin méjèèjì yẹn ló fẹ́ deal pẹ̀lú ẹ̀.
All right.
Ṣẹgbọ́n sá.
All right.
Ok, ó dàbọ̀, ó dàbọ̀.
Ìyàwó ọba àtàbúrò ọba náà ń sọ ń pa yìí o. Mo ṣe mẹ́yẹ bọ̀ ni o. Mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn ni o. Ṣó ti ń yé yín bọ̀ yìí?
Yeah. Ìwọ Bọ́líbì, mo rí kíní fídíò yín tán send sí mi láìpẹ́ tí wọ́n fi ń sọ pé ìwọ àtàwọn gang ẹ lórí platform òfò, lórí platform òfò tẹ̀ tí máa ń ṣorí.
Ṣé àbúrò ìyàwó bá yẹn kọ́ ni ẹlẹ́lẹ́ tó wà nínú petition yẹn?
Ẹlẹ́lẹ́.
Àbẹ́lẹ́lẹ́.
No. Yeah, ọkọ àbúrò kan nìyẹn nù petition, ọkọ àbúrò. Ó ti yé yín, ọkọ àbúrò.
Torí à ń kọ́ and we are trying to connect the dots.
Ẹ èmi náà ń fi sórí ẹ rí i pé mo sáré click bẹ́ẹ̀ ṣe sọ, èmi náà Brain mi ń busy gan bí n ṣe wà yìí.
But that Infinity, eh?
Eh.
Wunmi supporter ni, ẹ má fọ́ fún yẹn.
Mi ò fọ́.
Ṣé you understand?
Mi ò fọ́ ọ̀bẹ tí.
We are in together.
Of course, mo mọ̀.
We are connecting the dots.
Yeah. Ẹ jẹ́ ká sì máa bá a lọ́nà, ẹ má bá mi dè é mọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Exactly. We are together.
All right. All right, thank you. Ó yá, Deborah, ó yá, ó yá.
Ẹ jẹ́ kí n sáré round up. Ṣé rí ìwọ bọ́lí bí ní ara àwọn kíní orí burúkú tó ń lẹ̀ tẹ́ ẹ ṣe lórí platform yìí, mo rí ọ̀rọ̀ tán send tó ń sọ. Wọ́n sọ pé tí bàbá Mohbad bá tún padà jáde, ipò máa gbé. Bàbá Mohbad ṣe bẹ̀rẹ̀ sí ń grant interview ni, kò tí grant interview kankan o. Bàbá Mohbad ṣe bẹ̀rẹ̀ sí ní grant. Tẹ́ ẹ bá fẹ́ kú ní kẹ́ ẹ lọ kú, tẹ́ ẹ bá fẹ́ lọ kó sódò ní kẹ́ ẹ lọ kó sódò. Bàbá Mohbad ò tí tú àṣírí Wùmí o, kò tí sọ anything, kò tí sọ anything gan nípa ya Mohbad o. Ó ṣe mẹ́yẹ bọ̀ lápò ni. Ẹ̀yin ẹ wá jókòó, kẹ́ ẹ gbé, kẹ́ ẹ fi jókòó, kẹ́ ẹ wá kíní tira tí gbà tí interview yẹn bá máa bá ń bẹ̀rẹ̀ lẹ́sẹlẹ́sẹ. Kò sí àwọn popular news tí bàbá Mohbad ò ti ní sọ̀rọ̀ níbi tẹ́ bá dé yìí. Kò sí popular news tí kò sí popular media tí bàbá, both home and abroad, tí bàbá Mohbad
Ẹ jẹ́ bá mi share, ẹ bá mi share lórí Facebook.
Justice yẹn a máa gbà by fire by force. Kò sí kankan, kò sí kankan tó máa ṣẹlẹ̀. A máa gba justice yẹn. A ti ní pé ẹ̀ mú lọ́wọ́ ẹ̀rọ, Wùmí ò mú, Wùmí à ń kọ́ òmú lọ́wọ́ ẹ̀rọ, àwa náà wàá mú lọ́wọ́ ẹ̀rọ. Bàbá Mohbad ṣe gbẹ̀rẹ̀. Ìwọ, kí ni wọ́n lòún jẹ́ ní tiẹ̀? Ìwọ tẹ́mi, mo rí comment ẹ lórí Aláròyé pẹ̀lú interview tí bàbá Mohbad grant. Ìwọ sọ pé bàbá Mohbad jẹ́ third party, pé kò ní right fún DNA, pé Wùmí ò ní ṣe DNA yẹn. Ó dẹ̀ ní kúre, wàá ṣòfò ni. Ìwọ tẹ́mi yẹn, wàá ṣòfò pẹ̀lú comment tó kọ sórí Aláròyé yẹn. Orí comment tí mo fi sábẹ́ ẹ, wàá ṣòfò ní. Irú nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad yẹn, ó máa ṣẹlẹ̀ sí ẹ tọmọtọmọ. Èmi ò blame ẹ. Ìgbà tó sọ pé imbecile lọkọ ẹ, first grade, first.
Ṣé wọn kì í sọ̀rọ̀ lójú wọ ni wọ́n torí wọ́n ti sọ̀rọ̀ lójú ẹ̀ ń sìn?
First grade àwọn aláàbọ̀ ara, imbecile lọ́kọ ẹ fẹ́. First grade àwọn aláàbọ̀ ara òun lọ́kọ tó fẹ́. Kí ni evidence tó fún ó tiẹ̀ tí wọ́n gbangba gan pé Mohbad gan tó jẹ́ pé tó lápá, tó lẹ́sẹ̀, tó lè rìn, tí ò kì í ṣe dandan yọ, Wùmí gbé ọmọ àlè wá ká mọ́lé? Ká sọ pé Wùmí gbóyún ọmọ àlè wá ká mọ́lé.
Ẹ bá mi share lórí Facebook.
Tó jókòó sójú kan, tó jẹ́ pé ó ń lo pampers, tó jẹ́ pé wọ́n ló ń nu tọ́ ẹnu ẹ̀, tó fọ oúnjẹ sẹ́nu ẹ̀, iṣẹ́ irú yẹn lò ní gbọ́mọ àlè wá fún àwọn tí mọ̀ tẹ́lẹ̀ pé gbogbo ọmọ tó bí fún bẹ́sáìdì á ti mọ̀ pọ́ ọmọ àlè ni. Ó ṣe ní support Wùmí. Òfò ní gbogbo yín máa ṣe, ẹ ò ní kú re. Irú nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá wà ní ọmọ àṣẹlẹ̀ sí yín tọmọtọmọ ni. Ẹ̀yin olórí burúkú, ẹni àdánù, ẹni òfò.
All right, olúwa mi ẹ̀rọ man.
Bọ́dà láti, ṣé mo lè sáré
Sister Debbie, ẹ jẹ́ kí báwọn fàfikún sọ̀rọ̀ wọn.
Ó dọ̀ ó dọ̀ ó dọ̀ ó dọ̀, ẹ ó ti tó, ó dọ̀nà ní sùúrù. Mi tí ní ìdí ẹ, màá ní ìdí ẹ ń sìn, ní sùúrù náà. Ah, ó yá, ẹ sáré sọ̀rọ̀.
Ẹ jẹ́ sáré sọ, ṣé ẹ má fọ̀ fún nǹkan tán ní Infinity ṣe yẹn. Irọ́ ni, ẹ má fọ̀.
Mi ò fọ́ fún Infinity o. Infinity ọmọ mi, ìjọ olóde.
Àní kò interview ìyàwó ọba, àbúrò ọba nìkan lọ́nà òun fẹ́ interview, and I was waiting that day, wọn gbé nǹkan kan wá. Ẹ má fọ̀, ẹ má fọ̀, ẹ gbàgbé, ẹ má fọ̀. Ọkàn wá dá ń fọ Bukky ni. But one question tí mo máa ń béèrè lọ́wọ́ wọn ní platform tí bàbá yóò ti dáhùn ni pé Dorcas tẹ pè ní daughter yín, ṣé mọ̀ pé pàtí Dorcas kó rẹ̀ sínú wàhálà ìlú míì ló fa ló fi gbogbo nǹkan tó ṣẹlẹ̀, pé ṣé yẹn lásán náà ẹ̀kan tí ẹ̀ ní pé yẹn lọ́la pé case kò ṣe nǹkan tẹ̀lé fọwọ́ dàrú. Ẹ understand kind of thing? So ẹ má fọ, irọ́ ló ń pa. Ọba Ẹlẹ́gùṣì ẹ sọ pé kò sí nínú kíní kí ni ó kọ ẹ wá ní petition. You should clear himself out. My own is like kíyàn má bá wọn ṣépè fún, ṣe understand? Evidence wà.
It's true. Ìyẹn ni sẹ́ẹ̀rì, ìyẹn gangan ni mo fẹ́ deal pẹ̀lú ń bì báyìí. Ẹ má ṣépè fún ọba. Tẹ́ bá fẹ́ gba justice yìí, tẹ́ bá mọ̀ pé need justice, èmi tí mò ń play game yẹn, tèmi yé mi, ó yé yín. Mo dẹ̀ ń ka comment lórí Facebook gan, wọ́n make the same comment tí mò ń sọ yìí ni pé Bọ́lá láti dé wípé tẹ́ mo máa ka comment yẹn fún yín lẹ́tí bá rí sìn pé tá a bá fẹ́ gba justice, ẹ má bu ọba mi ní, ẹ má sọ̀rọ̀ nípa ọba, ẹ sọ ní ìsọ, ẹ já ṣe nǹkan ní educative show. Ó yé yín, because ọba ti lobby ara wọn wọnú game yìí, a gbọ́dọ̀ wà very careful. Ẹ wo bọ́ yẹn ń gbéyàn káàkiri, a gbọ́dọ̀ wà.
The funniest thing, bọ́dà láti Infinity ọmọ woman yìí rí, woman yìí ṣe ó post fídíò lórí Instagram, ṣe understand, tó ń kí ọba Ẹlẹ́gùṣì nígbà tó ń ṣe anniversary something yẹn.
Ma.
Báwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí attack pé olórí búkú ẹ̀gbọ́n ẹ̀, kó lọ ṣe nǹkan tó yẹ kó ṣe, kó jẹ́ kí bàbá Mohbad ní jẹ́sí ẹ̀mọ́ ọ bẹ̀rẹ̀ sí bú woman yẹn. Bí tó ṣe wọlé sí woman yẹn lára ẹ̀ pé ṣé òun lè interview woman yẹn, bọ́ wọn ṣe interview kankan, irọ́ lọ́pàá fún.
Ẹ̀bẹ̀ wọn ni wọ́n ti sọ̀rọ̀ behind camera.
Irọ́ ni. Ó sọ fún ọ náà, òun máa interview ẹ̀ níjọ́ ìjọ Sunday kan ní ṣe last week Sunday. Ah, dúró dúró dúró, wọn gbé jáde.
Ṣọ́tìrì tí Dorcas yọ jáde tán, àwọn lọ push Dorcas débi tí Dorcas délé nìyẹn. Àwọn lọ push ẹ̀ because tó bá ti jẹ́ kọ́ máa jókòó ní ẹ máa ní èèyàn kan gbìyànjú kan téèyàn bá ṣe nǹkan burúkú, ẹ jẹ́ ká fa nǹkan burúkú yẹn kó lẹ̀. But you guys will support evil people.
All right.
Evil àwa máa grow, a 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 máa immediately. Ọjọ́ tí màá yẹn sọ, mo sọ fún pé mo ní Ọlọ́run ní jẹ́ tí o reason why tí mo ṣe follow yín pé ẹ máa ń gbàdúrà, ẹ believe in the word, but eléyìí ẹ sí mọ́ nínú word, nǹkan tẹ́ máa fi grow page lẹ wá.
Thank you very much. Ẹ ṣé gan. Ó yá, God patient, ó yá, sọ̀rọ̀.
Ṣe rí ọ̀rọ̀ Tèmi, ẹ ní blame Tèmi ni pé nítorí pé ó ń ṣàìdí ìwé olórí burúkú ni àti rí ẹ̀sìn àti rẹ́lẹ̀yà ẹ̀. Tèmi fẹ́ ṣe baby shower lásán, vest CAC, Ọlọ́run ló ní kán ṣe, Ọlọ́run ló ní kán ṣe anniversary, ìhòòhò náà bá fi ṣe baby shower. Vest CAC náà fi ṣe baby shower wà láìtàláì. Tẹ́ bá rí bọ̀dá tó dẹ̀ fẹ́ yẹn, ẹsẹ̀ kan péré mọ́ ló kàn o. Bọ̀dá tanilege ẹlẹ́sẹ̀ kan ni wọ́n o. Ìgbà tó ti dó òbò Tẹ́mi báyìí ni bọ̀dá ti di arọ kalẹ̀ sínú ilé. Ẹ lọ wo fídíò yẹn. Mi ìdẹ̀mọ̀ pé dandan, mi rò pé agídí náà dẹ̀ fi ṣe baby shower, baby shower oní CAC anniversary. Ẹ lọ wò ó náà, ìyá ń jẹ Tẹ́mi gan. Ṣé ti gbọ́? Ìyá ń jẹ gẹ́ẹ̀sì bàtà, ìyá ń jẹ gẹ́ẹ̀sì yẹn, ìyá ń jẹ Tẹ́mi gan. Ẹ wá ní pé kó má sọ nítorí o. Mo ṣàtọ́ náà pé ṣé lórí 4 million náà ló gba gidi bíi fáàní ìbò sórí sí i. Èmi ò mọ ìgbà tí fídíò kinní yẹn jáde síta, wọ́n ní Kàrímọ́ náà ló send fídíò yẹn náà síta. Ìgbà tí fídíò yẹn jáde síta, òun la wo tá a ti wò pé inú ìyàmọ̀ ni Tẹ́mi mà ti ń bọ̀ níjìjì orí ẹyín yẹn. Ó kàn fi tiẹ̀, ó kàn fi kó bá bọ̀dá yẹn ni. Bọ̀dá yẹn bẹ́ẹ̀ sí CAC náà fún un. Ọlọ́run ló dẹ̀ ní pé káwọn CAC ṣe bẹ́ẹ̀ sí lọ́jọ́ yẹn, àti pé lálẹ́ ọjọ́ ìgan wọn túmọ̀ kan tó máa jẹ́sùn ọlá ráìsì CAC yẹn náà tún ni gbogbo ìgbésí ayé wọn náà kọ́lé pásítọ̀ yẹn láyà lọ́jọ́ yẹn. Pásítọ̀ yẹn ṣàgbà tí wọ́n ń torí pé Ọlọ́run wà nínú ẹ̀. So ẹ má bú Tẹ́mì, ẹ jọ̀ọ́.
Deborah.
Ẹ má bú Tẹ́mì fọ̀ náà, ìyá ń jẹ́ gan.
Sọ̀rọ̀ mi ti ń yí ẹ máa, ó ti yí ẹ, game la máa play bí kíni.
Mo ti gbọ́rọ̀ ní
Ó ti yí ẹ, mo make comment yẹn ẹ, a máa wá báyìí fẹ́ avoid ọba kúrò nínú kíní ká lè gba justice. Ọba ṣàfẹ́ lọ́bì ara wọn, wọ́n fẹ́ clinch, ọba fẹ́ clinch wọnú game yìí ní àdẹ ní ìdọ̀ọba Wùnmí la need. Ìtọ́jú ẹ̀ mo ṣe ń béèrè lọ́wọ́ ọba pé ṣé lórí pé àwọn wá justice ló ń bí ọba nú ni àbí nítorí pé wọ́n ń dárúkọ wọn? Because mo ń avoid orúkọ wọn as much as I can. Mo ń avoid ẹ̀ because justice lèmi need, nítorí mi ò dẹ̀ fẹ́ bà justice ọmọ ọlọ́mọ jẹ́ ni mo ṣe ń avoid ẹ̀. Mi ò fẹ́ fi ṣe fracas, mi ò fẹ́ fi ṣe fracas. Ó ti yé yín sìn? Ṣó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn? Jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn. Tẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹja sọ ní àpọ́nlé, ká ṣe lẹ́dúkétì o, ká má bá wọn ṣe bọ́n ṣe fẹ́ ṣe. Wọ́n wá bọ́n ṣe fẹ́ bà justice yìí jẹ́. The prince, ah sorry, mo ń bọ̀ nà. Mo man mo dẹ Man with God, ó yá, bá mi pè.
God. Man no be God. No.
No be God.
Man no be God.
Not be God. Yeah. Yeah, what I want to say is this. I want to greet everyone first for this justice for Mohbad, and justice will get in Jesus' name, because the things they are trying to do, we should just be very, very vigilant.
Thank you very much.
Just as Brother Lati is saying now, why is this? They are trying so hard to set confusion so that they will say it is because of what the people are saying.
God bless you.
Social media.
We need to fight them with technique, technique, abi.
Yeah. But yeah, and we should try and be very wise. Because if we follow the way, because when you start this, before people for justice start cursing, they anti-justice were the one insulting people, saying all manner of this. Now that we start insulting them back now they are finding, they are using it as an evidence to attack people. So we should be wise and just leave them alone.
Ẹ bá mi share kínní lórí Facebook, ẹ bá mi share.
I see that we are talking of Oba name is inside petition.
Ẹ bá mi share. TJ.
Yes, it's inside petition, but let allow the SAN to work.
Bọ̀dá mi Wàsíù.
They should revisit it. The SAN that Baba Mohbad have now should revisit it. Then Oba should come and tell us the reason why his name is inside petition. We should just focus on Wunmi. Oba was not in the house when Mohbad died.
So the person that is there should come out and say what happened.
Thank you. Na Wunmi go lead us to Oba if Oba involved.
He's the one.
Abi, am I making sense, madam?
Yes, sir. So
But if you started attacking Oba now, we want to mess everything up.
We want to mess it up. They will not say justice for Mohbad should stop. We will just come and talk and talk and talk. At the end of it, we know. See, I
Let Oba be arresting as much as he can. Don't you be careful.
Just be careful and let's focus on justice for Mohbad. That is our target, and that is what we are going to get. And the people at the legal team of Baba Mohbad should also act fast. Look at the nonsense Wunmi went to say in Sahara Reporter. Up till now, I've still not seen that they have write any petition against that girl.
Àyànfẹ́, Màá send kọ́kọ́ sí ẹ tó máa kà.
A lot of things.
Okay, sir. Okay, sir.
Ẹ màá send kọ́kọ́ sí ẹ.
A lot of things to get this justice fact, but they are not acting on it. What did Arifa and Veron did? Look at them now. We are still fighting for them to come out.
Thank you.
So let's just be vigilant. Let's not just come and talk and talk and talk.
Thank you.
Let's look forward.
Hello, hello, Wúrà Láti, ẹ káàsán, ẹ káàárọ̀.
Madam, one, madam, man no be God. One minute. Oya, ẹ sọ̀rọ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán. Ṣe rí ẹlẹ́lẹ́ ẹ̀gbọ́n ẹ̀mí ọkọ ẹ̀gbọ́n Rísí, ọkọ ẹ̀gbọ́n Rísí, ẹ̀kọ́ Rísí ni Rísí dẹ̀ jẹ́ ẹ̀gbọ́n ní father side fún Elégùṣì. Ex-convict ní gbogbo wọn. Ṣe ti understand? Tó bá sọ pé wọn ò mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀, they are lying. I'm being honest with you now. Ex-convict ní ẹlẹ́lẹ́ gógó, ó wà involved ju Saheed, ju Sam Larry lọ. So why ti yẹ pé Sam Larry nìkan ni bàbá sọ pé òun ò mọ̀ nípa? They are all ex-convicts. Wọ́n sá kúrò ní Canada wá sí Chicago, wọ́n sá kúrò ní Chicago lọ sí Canada, wọ́n lọ repatriate wọn láti wá ṣẹ̀wọ̀n ní America. So gbogbo àwọn nǹkan tó ń sọ wípé ẹ wọn ò mọ̀ nípa, they are all lying, they are all lying. Ibi tí ọ̀rọ̀ Mohbad ń lọ, bàbá Mohbad gan tó bá sọ wípé òun ò ṣe mọ́, there are 1 billion and one people tó máa bá wọn ṣe ẹjọ́ yẹn. Àwọn tó fún wọn ní backing, wọ́n máa expose wọn internationally. Ikú Mohbad ò ní lọ ká má get justice. Tó bá wù Wùmí kó ṣe DNA, tó bá wù kó má ṣe DNA. Ibi tí ọ̀rọ̀ yìí lọ yìí, ìyá Mohbad tó gba àbọ̀dé fún ọmọ ẹ̀, òun gan máa forí ko. So let them continue. Èèyàn mélòó náà fẹ́ pa? Èèyàn mélòó náà fẹ́ arrest? Are they coming to America to arrest people? No. So we are ready internationally for them.
All right.
We are ready.
All right. Ẹ ṣé gan.
Ẹ ṣé sir.
Ẹ ṣé.
Yes, sir.
Ìwọ tó ló jẹ́ Abíọ́lá yẹn tí wọ́n bẹ̀rẹ̀ pé kí ni rísì tí Wùmí fi pa Mohbad, tó ní kán lọ bí ikú òjijì ló máa pa ìwọ náà. Tó o bá bí ọmọ bí Mohbad, ìwọ náà àfojú sunkún ẹ̀ lójijì ni, ẹ̀yin olórí burúkú.
Hello.
Hello, sir. Yeah, lórí ọ̀rọ̀ tí ẹni tó wà lórí panelist yẹn sọ yẹn, yeah, that is fair enough. We should not mention Oba's name anymore. We should use another
Ṣẹ́yìn náà ti ń reason? Ẹ ti ń rí. Now you are talking. Now you are talking.
Yeah, but which means we will not ever talk about petition because the only thing that is leading us to Oba is that petition.
Ṣé ẹ rántí pé, ẹ máa gbọ́, ṣé ẹ rántí pé mo sọ fún yín pé petition yẹn lásán, tó bá pẹ̀lú tó dáa ni, tá a bá gba justice tán, bàbá Mohbad nìkan lè dá deal pẹ̀lú petition yẹn láti sue ọba? Ó yé yín? Tó bá pẹ̀lú tó, I know, yes or no, yes or no?
Yes now.
Bàbá Mohbad lè dá so willingly on his own láti sue ọba tá a bá gba justice. Tá a bá gba justice, wọ́n fẹ́ bà justice yìí jẹ́ ni.
Yeah, that's why náà sọ pé ká má dárúkọ ọba. Fair enough, but.
Ẹ ọba ò sí ń bẹ̀ nígbà tí last 24 hours.
Yeah, which is
Ọba ò sí ń bẹ̀ nígbà tí.
It is
It's true. Ṣé ẹ̀yin náà ti rí?
It is true, but our analysis will not go to petition because if we should go to petition, Ọba name will be mentioned.
Yeah, but ẹ má jà lọ petition for now. Ẹ má jà lọ petition.
Because tá bá ti lọ síbẹ̀, a máa débẹ̀.
Let's leave petition alone. Let's deal, let's face Wunmi. So tọ́ba bá wá jáde ńgbà yẹn pé ká má tún dákọ̀ Wunmi ẹ̀, tèmi yé mi. Ó ti yé yín náà.
Tí mo ní kí n sọ fún yín.
Ó ti yé mi. Ẹ má jẹ́ mi, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú petition yìí. Kí ló pa Mohbad là ń béèrè. Ta ló pa Mohbad? Ta ló pa Mohbad?
That's a good one. Let's start from there.
All right. Thank you very much, sister.
And let's see what come out.
Thank you for understanding. Tẹ́ ṣe gan.
Yes, sir.
Ajayi la máa jà lágbára Ọlọ́run.
Hello, mama.
Mr. Latisne.
Ma.
Ẹ fi ẹ káàárọ̀, ẹ fi aráalé wálẹ̀ for now. Dẹ̀ṣẹ̀ àwọn táyà wọn já pé petition aráalé wa ò lè wọlé ní
Amẹ́ríkà, kò lè wọlé ní Dublin, kò lè wọlé ní Dublin gan.
So ẹ má ẹ̀kọ́ já yín láyà. Ṣé wá láwọn tó ń ṣe justice for Mohbad ní Nàìjíríà yẹn? It's about time tán láti máa kó gbogbo nǹkan tó wà lọ́wọ́ wọn fún yín, kó lọ relax, kọ́kọ́ máa sọ̀rọ̀ pé Wùmí fún wa ní nǹkan tó pa Mohbad nìkan. Kọ́ máa dárúkọ anybody, kó focus lórí Wùmí.
Thank you. Ṣẹ́rí mama, mama, mama o, mama o, ẹ máa gbọ́ mama. Ṣẹ́rí technique ta lè fi jàjà yìí lẹ̀ṣẹ̀ ń sọ yìí lẹ́yìn follower mi ṣẹ̀ ń já sí i. Technique ta lè fi jàjà yẹn nìyẹn, because tá a bá ní kájà, wọ́n ń sọ pé àwọn ti wà ń federal àti local, páwọn làwọn wà ń bẹ̀. Àwọn ò dẹ̀ bájọba jà, èmi ò bájọba jà. Ìjọba ni kó má involve rẹ̀.
Out of the country, ṣé ẹ jẹ́ gbogbo ẹ tẹ́ wà out of the country, security wà fún yín.
Wọn ò lè fi wá dídòdò, wọn ò lè Fèmí dídòdò.
Ó ti bá láyé ń dá ń bá wí jẹ́. Àwọn tó wà Nàìjà tó máa ń fi pé àwọn nágbà kó yé àbọ̀ information kó kó fún yín, kọ́kọ́ concentrate lórí Wùmí àtàwọn tó wà nílé yẹn. Àwọn tó wà Nàìjà sì, ó jẹ́ kó focus pé àwọn mẹ́rin ló wà nù mọ́tò, Mohbad is dead, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣe é, when it comes to that 419 of a man, kọ́ máa sọ̀rọ̀ lé lórí, kó information fún ìkẹ́kẹ́ ìtọ́jú ẹ̀. Tó bá tó tà ń tẹ́yìn máa lò, tí kò bá wọ̀ sí jù báyìí lọ, ẹ lè lò ó.
Thank you. Now you are talking. Ẹ ṣé gan jàre. Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma. Bye.
Bọ̀dá tí ẹ jọ kí ẹ tó wà bọ̀dá láti kẹ́ tó wà láòpin mi sọ̀rọ̀. Ibi tí Wùmí ti sọ pé kó máa play Prime Boy, kó máa play voice note Prime Boy, pé ó lè fẹ́ bọ̀, ẹ bá wá kẹ́ play ẹ̀. Òun la máa treat lẹ́yìn, ẹ bá wá jáde.
All right.
CCTV camera tó gbé mi yẹn, ó máa pọ̀.
Hello.
Lórí burúkú ọmọ òfò.
Hello, Mr. Lati.
Hello.
Ṣe rí nǹkan tẹ̀ ń sọ ráì? A ní kó máa drag Ẹlẹ́gùṣí. But ṣe rí tó bá drag Wùmí náà, wọ́n ń kó wọn. Tóbi Veron ò drag Ẹlẹ́gùṣí, Wùmí ní Veron drag náà.
Ẹ máa gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Wọ́n mọ̀ mọ̀ ń kó wọn.
Mo mọ̀.
Sódà tòtítọ́ ò ní jáde.
Mo mọ̀. Ẹ àwa ní kẹ́ bá a ṣe lè expose àwọn tó ń kó wọn la fẹ́ jà yìí. Ẹ jẹ́ ká expose wọn àti ní.
Ọ̀rọ̀ yín dáa, kó má drag ẹ, kó má ṣépè fẹ́lẹ́gùṣí lórí program yín.
Bẹ́ẹ̀ ni.
Èmi náà fara mọ́ kó máa drag Wùmí. Bẹ̀sẹ̀ nǹkan tèmi ń sọ fún yín ni wípé bí ẹ bá drag Wùmí náà, wọ́n á kó wọn.
Ẹ jẹ́ ká máa wo ó dìgbà yẹn náà. Ah,
Veron ò drag Wùmí Ẹlẹ́gùṣí o.
Ẹ máa gbọ́ nígbà tí fẹ́ràn, ẹ máa gbọ́ mà.
Ìyẹn máa ń tẹnu mọ́.
Ẹ máa gbọ́ mà, wọ́n gbé show lọ bá nígbà tí fẹ́ràn dé police station. Show tó ṣe, wọ́n gbé lọ bá. Wọ́n ní àwọn people yìí tí wọ́n ti lọ download show fún wọn. Bẹ́ẹ̀ ńgbà tó lọ́ọ́ máa mú wọn, show tí wọ́n lọ download fún tó lọ fi tó fẹ́ fi rope Veron, Veron ò bu ọba ń bẹ̀. Veron ò bu ọba, Veron kì í bu ọba. Àrífàgò òdẹ kì í bú ọba.
Kí ló wá dé tó fi wọ́n lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀? Ṣé rí ọba ò fẹ́ kó drag Wùmí kí Wùmí má bàa jẹ́wọ́.
Bẹ́ẹ̀ tèmi fẹ́ confirm kan, wọ́n náà bá sọ pé òun ò mọ Wùnmí rí.
Irọ́ ni, ṣèbóbìnrin obìnrin kan ti sọ̀rọ̀ lórí program yìí ní ìsìn pé irọ́ ni Trinity ń pa. Wọ́n gbọ́ ọgbọ́n mi ìmọ̀ bá ṣe ń sọ ní Yorùbá dáadáa, ọgbọ́n àrékérekè ní gbogbo wọn ń lò. Tó bí eyín, ẹ má gbọ́kàn yín sókè. Mo agree pẹ̀lú yín kó má drag ọba lórí program yín tó ti yé yín. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ tún mọ̀ náà pé ọgbọ́n àrékérekè ní gbogbo wọn lò, torí wọ́n mọ̀ pé tẹ́ ẹ bá fún Wùmí lọ́fun, Wùmí á jẹ́wọ́ òun àtàwọn táwọn jọ plan ikú Mohbad. So bó drag Wùmí náà, ókè látẹ̀mí lọ, ẹ má jà drag ọba mọ́, ẹ jẹ́ àbẹ̀rẹ̀ sí máa drag Wùmí nìkan. Ẹ rí pé wọ́n á tún sì kó wọn náà, ẹ rí pé wọ́n á tún sì kó
Ẹni tó bẹ ìgbà yẹn la máa drag, ìgbà yẹn la máa drag anybody.
Ṣẹṣẹ ọ̀rọ̀ mi tún yé yín.
Ó yé, ẹ jẹ́ káwa náà.
Ṣé drag Wùmí náà, wọ́n sì máa kó wọn torí wọn ò fẹ́ kí Wùmí jẹ́wọ́.
Ẹ jẹ́ ká fẹ̀dí wọn bá a ṣe lè fẹ̀dí wọn tí gbogbo àgbáyé máa rí i pé kí ló dé tó bá arrest èèyàn tó bá gò bá mọ̀.
Ẹ jẹ́ ká continue pẹ̀lú Wùmí nìkan fọ́jọ́ 2.
Thank you very much.
Ọjọ́ 2, ọjọ́ 3, ẹ jẹ́ àṣẹ Wùmí nìkan, ẹ jẹ́ àwo nǹkan tó máa ṣẹlẹ̀.
All right.
Ẹ rí wípé wọ́n á tún sì kó wọn náà, wọ́n á tún sì complain náà torí wọn ò fẹ́ kí Wùmí jẹ́wọ́.
Ẹni tí àwọn pẹ̀lú tóun pẹ̀lú ẹ̀jọ̀ pa ọmọ yẹn, torí Wùmí nìkan kọ́ wọ́n plan fọmọ yẹn ni. Wùmí pé àwọn tó lọ́mọ wípé Mohbad fẹ́ sọ ọmọ yẹn nù, Mohbad máa fẹ́ pọmọ mọ́ òun lọ́wọ́. Ṣẹ́rọ òun náà ṣe ṣe gbogbo nǹkan ṣe fọmọ bọ́ọ̀ yẹn. Let's call a spade a spade. They intentionally killed him because of what happened on that bridge. Tó bí eyín nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Wọn ò wá fẹ́ kẹ́ ẹ máa drag Wùmí, wọn ò fẹ́ kó máa sọ̀rọ̀.
Ẹ ṣé gan. Ìyẹn ò lè possible, ìyẹn ò lè possible.
Kó má lọ sí wípé Wùmí máa jẹ́wọ́.
Ìyẹn ò lè possible.
Nǹkan tó ń ṣe wọ́n nìyẹn.
Ẹ jọ̀ọ́ kábíyèsí, èmi ò Kábíyèsí, èmi ò dọ́dọ̀ yín, èmi ò ń ṣàrọ́bà fi ẹ kúrò lọ́dọ̀ mi.
Ọlọ́run dẹ̀ máa mú wọn.
Ẹ má ta sí mi, ẹ jọ̀ọ́, mi ò ní ìdí yín. Wùnmí lèmi àti ẹ.
Nǹkan tó máa sọ gangan nìyẹn. Ẹ ta sọ́ba kọ́ba má ta sí yín.
Ẹ ti get.
K'anybody má ta sí yín. Justice for Mohbad lẹ́ ń ṣe.
Bẹ́ẹ̀ ni, justice for Mohbad là ń ṣe.
Ẹni tó bá wá mọ̀ wípé òun lọ́wọ́ nínú ọ̀rọ̀ Mohbad, ó wá lè wá ta sí yín gbà yẹn.
Thank you.
Ẹnikẹ́ni tó bá mọ̀ pé òun lọ́wọ́ nínú ọ̀rọ̀ Mohbad, kó wá ta sí yín. Àwọn mọ̀ nígbà yẹn wípé onítọ̀hún yẹn ló ṣe é.
Màá kó torí torí tìlù tìlù ni máa fi bólí tọ̀hún jà. Ẹ ṣe gọ̀mà. Ẹ ṣe gan.
Nǹkan tó máa ṣe nìyẹn.
Ẹ ṣe gọ̀mà.
Ẹ ṣé gan.
Àwọn abiyamọ ti sọ nǹkan tí màmá sọ. Kábíyèsí, ẹ má ta sí mi, ẹ jọ̀ọ́ kábíyèsí, èmi ò ń ṣe arọ́bàfín. Arọ́bàfín lọ́ba máa ń pa. Ẹ kábíyèsí, èmi àti Wùnmí la ní business. Kábíyèsí, èmi àti yín, mi ò nẹ́yìn lẹ pa kábíyèsí, mi ò nẹ́yìn lẹ pa Mohbad, mi ò nẹ́yìn lẹ mọ bẹ́ẹ̀. Petition ló jẹ́ kórúkọ yín wọnú bíbá yìí straight away. Èmi dẹ̀ ti fi petition yín lẹ̀ báyìí. Ẹ jẹ́ n fèsì Wùnmí squarely, kí n fèsì Wùnmí squarely. Mi ò, ẹ má ta sí mi kábíyèsí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi mí lẹ̀ sáyé mi, èmi náà ti fi yín lẹ̀. Hello.
Ẹ káàsán, ẹ káàsán sir. Ṣé mo nǹkan tí a lot of people won't understand ní nǹkan tẹ̀ ń try, the message you are trying to pass, pé the prime thing ni pé justice for Mohbad, àwọn tó wà nílé 24 hours, 48 hours, 72 hours tí Mohbad fi kú, tá a bá drag kábíyèsí, ṣé a ní DNA test pé ọmọ yẹn actually belong to kábíyèsí?
No.
Àmọ́ ṣe rí petition later la máa sọ yẹn. Nǹkan tó pa Mohbad, justice for Mohbad, ikú tí Mohbad kú, òun ni prime nǹkan.
Á dá fún yín.
Èmi ò mọ bí àwa Nàìjíríà ṣe máa ń ronú. A máa ń rojọ́ ẹjọ́ tí ò yẹ ká rò. Ibi tẹ́ ń jókòó sí ni pé ikú tó pa Mohbad nínú ilé ẹ̀.
Ta ló pa Mohbad nínú ilé ẹ̀ within 24 hours?
Nínú ilé ẹ̀ tí ó sí kí ó lọ sí, ó lọ ṣe show, ó padà wọnú ilé, ẹ̀dẹ̀ sọ pé kúnjọ́ kejì. Nǹkan tá à ń béèrè nìyẹn.
Á dá fún yín.
Ṣé rí tí ọmọ yẹn o, a ní evidence pé DNA pé kábíyèsí ló lọ́mọ. So the only thing ni wípé wọ́n sọ pé petition ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tá a bá wá mọ ikú tó pa Mohbad nsìn, then we go to the petition, we first go on the DNA, number one. Then we now go to the petition. Kò ní ká máa rojọ́, a lè drag kábíyèsí sórí ọ̀rọ̀ yìí.
All right.
Ah, we are not certain pé òun ló lọ́mọ.
Bẹ́ẹ̀ ni, àdẹ̀ tí
Ọmọ ẹ lè jẹ́ ọmọ Sam Larry.
A ní ọ̀rọ̀ ṣẹ́rí ní game tí Mohbad play yẹn, ọ̀rọ̀ yìí ti look suspicious.
Wùmí kàn play wá, ó fi wá gbà sí wọ̀nyí ni.
Ẹ ti get Ọ̀rọ̀ yìí ó look suspicious. Èèyàn gbọ́dọ̀ wà very careful.
Ti gangan àmọ́ bóyá
Because Wùmí gan.
Allegedly, wọ́n sọ pé bóyá ó bá sùn, ṣé ìyẹn ṣèbí wọn ọkọ ẹ̀ ló pè ní transformer? Ó lè má jẹ́ Sam Larry gan ló tún lọ́mọ yẹn.
Àbí ó tún lè má jọba kan ló lọ́mọ, because ọmọ game tọmọ yẹn play gan ti dọ̀tí.
A ní DNA test, so kí là ń drag ọba fún?
Thank you very much. Ẹ ṣé gọjàre. Ẹ já lọ bẹ́ẹ̀.
Okay, sir.
Ẹ já lọ bẹ́ẹ̀ yẹn. Thank you, mọ́mì mi. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Bá ṣe lè fòjàjà yìí nìyẹn. Tá a bá ti tí Wùnmí bá ti lead wa, ẹ rí i pé àwọn bíi mẹ́ta la fẹ́ máa fà papọ̀, ó máa nira. Ẹ já fa Wùnmí nìkan. Wùnmí ló máa lead wa sí àwọn tó ní kó pa Mohbad. Èmi very sure pé Wùnmí wà ń bẹ́ẹ̀ ńgbà Wùnmí ó. Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ wà, ẹ jọ̀ọ́, ẹ má dá sí ọ̀rọ̀ Dàróṣà, ẹ má dá sí ọ̀rọ̀ Wùnmí. Kò sí nǹkan tó kàn yín gbà tẹ́ ti sọ pé ẹ mọ Wùnmí rí, ẹ ti ní ẹ mọ̀ rí. Ẹ jọ̀ọ́, ẹ fa démidémi lórí má.
Mo dúpẹ́ lọ́wọ́ mọ́mì yẹn because ebi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mi ò bí kábíyèsí ló máa nọmọ yẹn. Tẹ bá lọ wo àyáàní pàápàá pẹ̀lú face video tó ṣe pẹ̀lú Mohbad pẹ̀lú Liam tó fẹ́ jọ àyáàní ọ̀lẹ́tẹ̀lá ìgbogbo fídíò yẹn títí títí ibi tí Mohbad ti ibi tí Liam ti.
Ọlọ́run, because ó ti play dirty game ló play ń bẹ̀ yẹn.
Yes, anybody ẹ bá lọ wo fídíò yẹn tí àyà ni ti jókòó yẹn, ọmọ yẹn ju anybody. Nǹkan tí ará ilé wa ṣe tó ṣe involve lọ́wọ́ Mohbad, ó lè má jọ̀rọ̀ ọmọ. Èmi ò tiẹ̀ rò lọ síbẹ̀, but there is something fishing tó ń bá Wùmí bò tó ò fẹ́ kí Wùmí tú síta.
Bẹ́ẹ̀ni.
Ṣé báyìí ká focus lé wọn lórí Wùmí gangan àtàyàn àti gbogbo àwọn tó wà láàárín Mohbad.
Darosha. Darosha.
Gbogbo wọn.
Spendi.
Ikọ́ ọkọ̀ yẹn. Bàbá ti sọ̀rọ̀ sínú Vanguard, ẹ jẹ́ ká ẹ bá wa kà yẹn. Bàbá ti sọ̀rọ̀ sínú Aláròyé TV, gbogbo yẹn ní ká bẹ̀rẹ̀ sí ní tweet. Ẹ jẹ́ kan tí mò ń sọ.
Alright.
Ẹ ṣe.
Àyànfẹ́.
Sir.
Ṣó ti ní Vanguard ibi tí bàbá ti sọ̀rọ̀?
Ara ẹ jẹ́ kí n lọ wá.
No, mo lè send ẹsẹ̀, kí ló dé?
Ok, sir.
Ó pọ̀ ńlẹ̀ bí yanrìn. Hello.
Calm down. Hey, Latisne.
Ma.
Kásán.
Ẹ káàsán ma.
How are you?
I'm fine.
Kásán.
Ṣé wa?
Ọ̀rọ̀ mi ti ń kọ wọlé, mo ní Holy Ghost come down, Father Abraham.
Calm down.
Come down. Sórí ọ̀rọ̀ tí, ah, you are a brilliant man, honestly. Tó bá rántí ijọ́ kan tí mò ń rìn, tí mo sọ pé ẹ má worry o, tó bá ń gbọ́ breathing mi pé mò ń rìn ni. Mo sọ ń jọ yẹn pé ẹ má drag, tí mo fi sọ pé ìdílé ọba ni mo ti jáde, mi ò ní bá wọn drag ọba. Mo sọ ń jọ yẹn pé ẹ má drag ọba. Ṣe rí wọ́n mọ̀ọ́mọ̀ mess pẹ̀lú gbogbo nǹkan tá à ń ṣe lórí social media, drag lágbájá, drag tàmẹ̀dò, drag, à ń mess case up. Ẹ jẹ́ ká focus like everyone, the last three kìíní Speakers lórí Wùmí, Dàrósà, Àdúrà àti gbogbo àwọn tó wà nù ilé yẹn fẹ́.
Caller.
Ó ní kẹ́ ẹ máa drag wọn, ẹ máa porúkọ wọn kíkankíkan. Àwọn yẹn ni wọ́n listen, they listen to us lórí social media wọ̀nyí. Wọ́n gbogbo wọ́n máa fi wá ṣe ìyẹn ni pé ẹ̀rí wọ́n tún ní ọba nílé mi, wọ́n tún ní Sam Larry lọ́la, wọ́n tún ní kìnìún kan ní lọ́tọ̀la, wọ́n tún gbogbo ẹ̀ náà record. Ẹ jẹ́ ká kàn máa béèrè kí ló pa ọmọdé yìí
Ta ló pa, ta ló pa nínú ilé ẹ̀?
The only concern we have, please, mo fọlọ́run bẹ̀ yín, gbogbo yín, ẹ má bínú, ẹ fọkàn balẹ̀. Ọlọ́run á fún wa ní justice lágbára Ọlọ́run. Gbogbo àwa tá a bẹ̀rẹ̀ la máa parí ẹ̀ lágbára Ọlọ́run, lágbára Jésù.
Àmín. Ẹ bá mi share.
Tá a dẹ̀ máa yọ ayọ̀, ayọ̀ ńlá lórúkọ Jésù. Thank you very much.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Bye.
Bye. Ṣé ti rí i pé àwọn èèyàn bá ọ sí àdíà tí mo bring up